Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣọkọyẹ̀kọ́. Eléyìí go fún àwọn ẹbí wa ta ní ní Nàìjíríà especially. Ah, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ló ń ṣẹlẹ̀ sáwọn tó wà níbí náà. And because èèyàn máa, some people are generous among us, wọ́n á fi nǹkan ránṣẹ́ sí àwọn family, extended family, neighbors, àwọn family wọn. That doesn't mean pé wọn ò ní problem tiwọn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, some people are here, wọn ò nílé. Some people are here, wọn ò níṣẹ́. Some people are squatting, wọ́n ń gbélé onílé, kó sùn síbí lónìí, kó sùn síbí lọ́la. A lot of our homeless Nigerians tó nílé, tó níṣẹ́. Some people, wọ́n ti tábà gbúrò wọn mọ́, wọ́n ti wà displaced. Maybe they are on the street there or maybe they are in mental homes, you don't know. And eléyìí tún wá jọmọ́ àwọn tó yẹ pé some people will just ask for somebody's phone number. Ẹ máa fún everybody phone number. Please stop doing that. Kẹ́ tó fún èèyàn ní phone number èèyàn, ẹ máa béèrè lọ́wọ́ wọn pé ṣé kí n fún wọn. Don't just be giving Jack and Harry somebody's phone torí èèyàn wà l'abroad, torí èèyàn fún yín nìkan. And sometimes tó bá fún yẹn ni wọ́n ya wọn, wọ́n tún fún yín ẹ̀ lápá ni wọ́n. It's so sad kẹ́ máa pè yàn, mi ìró oúnjẹ jẹ. Báwo lẹ ṣe mọ̀ pé tó ń pè ní bí oró oúnjẹ jẹ? Ṣé torí pé ó ní kó fún yín 10,000 àbí 5,000 lé? Sometimes people squeeze squeeze themselves láti ṣoore Nàìjíríà. Ẹlòmíì, wàhálà àwọn Nàìjíríà ló pa. Kò ní jẹ́ portion tèmi lágbára Ọlọ́run, because tíyàn bá kú, kò sí ẹni tó máa bí ẹ kú láyé yìí. Kò ní jẹ́ portion ẹ̀yin náà. Mi ní ṣiṣẹ́ torí pé mo fẹ́ tọ́jú ẹbí Nàìjíríà, Ọlọ́run ò ní jẹ́. Tí n bá ṣiṣẹ́, tí mo san gbogbo bills mi, tí mo fi díẹ̀ sí pamọ́, torí yàn máa ń pọn mílẹ̀ dòǹgbẹ ni, màá wá fún yàn nínú ẹ̀. Mi lè má jẹun sí kí n sọ pé èèyàn kan wà Nàìjíríà. Who are you tí màá lò wà Nàìjíríà kì máa jẹun bí? You can't pour from empty cup. Nobody. Tó bá ṣẹ́kù, I will give it because I know I'm a generous person. Tó bá ní pé attribute yàn, I will tell somebody boldly pé I'm a very generous person, I'm very kind. Àánú èèyàn máa ń ṣe mí, but mi ní súnra mi ná torí mo fẹ́ keep anybody warm. I'm not going to do that. Táyẹ̀ bá yọ, máa fi nǹkan ránṣẹ́ sáwọn ẹbí mi. Àìmọye èèyàn ni mo máa ń fi nǹkan ránṣẹ́ sí Nàìjíríà tó yẹ pé ẹlòmíì máa wà surprise pé, "Ah, Yomi, o sọ pé kọ́ fún yẹ." Tó bá wà, I will give it to you, but ẹ má máa fúnyàn ní phone number èèyàn mọ́. Please don't. Tẹ bá fẹ́ fún yẹn, ẹ béèrè lọ́wọ́ mi or ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé kí n fún lágbájá ní phone number yín? Tó bá ní dẹ́ pé kó fún dẹ́ ń fún. Tó bá ní kó má fún, má fún yàn phone number, because àwa náà ń go through a lot here. Mi ì lè jí láàárọ̀ nsìn kó yẹ pé phone number èèyàn kan ni màá kọ́kọ́ rí sí tó máa máa béèrè owó lọ́wọ́ mi. Èmi tó yẹ pé orí mi ṣì ń wó pé, ah, báwo ni mo ṣe fẹ́ lọ síbi iṣẹ́ lónìí? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Màá wá tan fóònù mi. The first thing tí màá rí ni pé ara ọmọ mi ò yá. Kí ló mọ̀ tó ń ṣe mí náà ń bì? Mi tí ì jẹun. Ṣé o mọ̀ bóyá èmi náà tí ì jẹun? And a lot of people tá à help ń lé, àwa tá à help wọn àmà nílé Nàìjíríà o. À nílẹ̀ ní Nàìjíríà. Àwọn nílé wọn o, wọ́n ní ilé tó ń sanwó mọ́. Àwa sì ń san rent fún ilé kíníbì. Wọ́n san bills o. We still pay light bill, electricity, trash bill, waste bill, gardeners bill, gbogbo ẹ̀ là ń san. Life insurance, health insurance, school fees, school loan, gbogbo ẹ̀ là ń san bí. So wàá kàn jí láàárọ̀ kùtùkùtù, wàá máa wọ ẹni tó máa kàn máa fi fóònù dà láàmú. Èmi mà tiẹ̀ ti ń ṣàwọn èèyàn kan ní blocking o, because mi ò jẹ́ kí anybody stress me out. I want to enjoy my life too. Bí wọ́n gbà mí máa ń wò pé even ìgbà tí mo wá sílé, nínú email ló sọ pé kí n gbà rí irú, ògìrì, ṣáwá, ẹ̀gúsí, ata gbígbẹ, ọ̀gẹ̀dẹ̀, iṣu. Do you even bring something to me? Ó kọjá lára àwọn tó ń ta ìrèké, bó tẹ̀ jẹ́ ìrèké ₦1,000 or ₦500. Did you bring it along? No. They will take, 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 take.
And they get comfortable taking from you, and you give, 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 and you get yourself depleted. Lọ́wọ́ wo overdraft. Ọlọ́run ò ní jẹ́. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣèrànlọ́wọ́ fún. Bí ọ̀rọ̀ àwọn Bible, wọ́n ní àwọn ní ẹnìkejì ẹ, but lo gumption, don't stress yourself. Mi lè sọ pé mo fẹ́ lọ get second job ń sìn torí mo fẹ́ help èèyàn kan Nàìjíríà. Ọlọ́run ò ní jẹ́. Ejò tẹ̀ sí ní side yàn, èèyàn kan máa sùn, á máa jí Nàìjíríà, á máa expect mi kí n máa fowó ránṣẹ́ sóhun tó yẹ kó kàn máa rìn kiri látàárọ̀ dalẹ́ 24/7. Ó máa máa mutí, ó máa máa gbé rẹ̀ sórí TikTok, ó máa máa ṣàríyá, ọtí á máa flow, ẹran díndín á máa flow, pepper soup á máa flow. No, I'm not going to do that, and I'm not going to advise any one of you there to do that. Ṣe wọ́n bọ́ oore tó lè ṣe, oore tó ní ní ẹ lára, and stop giving anybody anybody's phone number in Nigeria. Tó bá rí wọn Nàìjíríà, béèrè phone number àwọn. Tó bá dẹ̀ fún ẹ, that's it. Ẹ má máa fi tiyín ní anybody lára. But nǹkan tó ṣe ṣe blocking nìyẹn o. You block them, you delete. Ìgbà míì you block them, tó bá fẹ́ ní nǹkan tó fẹ́ ṣe fún wọn, you unblock, ṣe nǹkan ìwà tún block wọn. Bí ó kò má gbà kí nǹkan ní ẹ lára. Please don't. One life to live nílé ayé yìí, kò sí duplicate o, kò sí pé mo lọ mo tún padà bọ̀ o. So ká yára wa ní brain. Anybody tó bá máa ní mí lára, máa fi blocking sí ni, máa delete wọn ni. I don't care who you are. Then tó bá gbé phone wọn, tó bá ní pé tó bá rí pé ẹjọ́ wẹ́wẹ́ ni, don't pick up their phone. Let them leave a message. Kó wá wo nǹkan tó fẹ́ ṣe fún wọn, kó ṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa o, bọ́ má ní rẹ lára láti ṣe nǹkan. Ẹ̀dẹ̀ má máa fún àwọn èèyàn ní phone number èèyàn. Ẹ máa béèrè lọ́wọ́ wọn pé ṣé kí n fún wọn kẹ́ tó máa fún wọn. Wọn ò ní kẹ́ bá wọn fún anybody ní nọ́mbà wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa. Bó ṣe ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó ń ṣẹlẹ̀ ń bì náà, especially after this COVID. A lot of people wọ́n ti lose iṣẹ́. Ẹlòmíì, iṣẹ́ mẹ́ta mẹ́rin ló ń ṣe láti make ends meet. The only thing tí mo mọ̀ náà ni pé wọn ò láàánú anybody. A lot of people, not everybody, a lot of people, wọn ò láàánú àwọn tó wà níbí. They don't care. O bá sọ pé òun ṣiṣẹ́ mẹ́rin, they don't care, they will steal. And some people wọ́n tẹ̀ tún ní habit kan, tí wọ́n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ ní next 2 weeks, wọ́n ti máa kí ẹ sílẹ̀ nísìn. Àṣẹ wà ń bẹ́ẹ̀ mú kan ní kí n gbúrò yín. Tó bá máa di 2 weeks báyìí, wọ́n máa jalè ẹ ní pé àwọn need help ẹ, pé ìwọ fún rẹ, you are okay here. Nobody is financially okay here. And generosity, pé èèyàn wà generous, èèyàn kàn wà kind ni. Kì í ṣe pé bóyá owó yẹn ti pọ̀ jaburata tí yẹn ò ní nǹkan tó bá fẹ́ fi ṣe. Bí yóò tẹ̀ níwọ̀n, èèyàn lè fi owó yẹn lọ fún vacation. Àníyàn máa ń pọn mí dògbé. You can save the money, but tó bá yára máa kọṣẹ́, then you have a cushion to fall back on. But don't forget yourself, please. Don't forget yourself o. Má dáná sun rẹ o tó ló fẹ́ keep anybody warm, especially in Nigeria o. A lot of them, they will take and take and take ni o. Wọn mọ bó ṣe ń give o, wọn dẹ̀ lójú àánú. Wọ́n á ṣe bẹ́ẹ̀ yín wà l'abroad, bẹ́ẹ̀ nípa abroad yẹn, you just wake up in the morning, wàá wá bẹ́ẹ̀ tree yẹn, wàá kàn lọ máa ṣàwó ń bẹ̀. No, you work your ass off. Ọlọ́run ní mú gbogbo àdẹni bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.